Ìbílẹ̀. Reminisce mo ní division, battalion, platoon. Mi ò bẹ́ anybody ṣeré ọmọdé, mi ò wo cartoon.
Ẹ̀yin tèmi, kí ló happen? Reminisce ń bá yín sọ̀rọ̀, alága ìbílẹ̀, Baba Hafsa, orí ẹ̀, èmi wà ń bì.
Mi ni arrow mi, ẹnu mi ni wọ́n fà. Mi ò ní time láti gbọ́ nǹkan táwọn wèrè yìí fẹ́ offer. Smelling ni mi mo ti gbọ́, mi ò ṣá claim butter.
Ó ṣe díẹ̀ tí mo ti bẹ̀rẹ̀ orin. A máa ń kọrin kiri street jam tẹ́lẹ̀ ní Èbúté Mẹ́ta pẹ̀lú DJ Midas àti ó tún wá ní DJ kan gbà náà, Funky J ló ń pè wọ́n. Àwọn Kenny and D1, wọ́n máa ń wá síbẹ̀ gbà, wọ́n máa ń record ẹ̀, a máa ń lọ sí street jam, a máa ń bára wa jà. Torí àwọn AIT jams ń record, so a máa ń bára wa jà láti ká bá lè hàn. Nígbà ìgbà tó dẹ̀ yá, Ọlá Dẹ̀yìndé, òun ló wá mú mi mọ Kabasa. Ọ̀dọ̀ Kabasa ni mo ti mọ Nice, ni mo ti mọ Jabless. Ibẹ̀ ni a ti bẹ̀rẹ̀ iṣẹ́ orin tá à ń ṣe. Ó dẹ̀ tó ọjọ́ mẹ́ta náà, tá bá ní ká kà lọ́dún, tó ọjọ́ mẹ́ta náà la ti bẹ̀rẹ̀, àmọ́ a dúpẹ́.
Kò séyìí tí mo kì í ṣe. Scope of work mi wide gan. Fùrọ̀ kí n ké. Ṣáà sáwọn bílẹ̀ sẹ́ríkì base one. Wàdó. Mo ti gbẹ́ kòtò lẹ̀ wá bá mi sí wọn. Bàdó.
Àwọn faramọ́ láti bẹ̀rẹ̀ o, àwọn faramọ́, wọ́n like ẹ̀ pé mo ti kọ́kọ́ dé sílùú lásán, ọmọ ọkọ ọmọ ni, ràkúnmí lọmọ yìí, ah, ọmọ kàtá. Wọ́n faramọ́ láti bẹ̀rẹ̀, àmọ́ nísìnyí ẹnu wọn máa ń dùn, wọ́n máa ń dùn tó bá ń wò wá lórí tẹlifíṣàn. À ń gbé ẹbí wa ní, à ń gbé wọn lárugẹ, à ń mórúkọ dúró dáadáa.
I don go many places. I don see many faces. I don see many girls. Òyìnbó ọmọ dúdú ohun tẹ́ fi ṣàyà yẹn is too much.
Ìgbà tí ẹ wá sá kúrò nílé, ṣé wọ́n máa wá yín kiri?
Ìgbà tó máa ṣẹ́yìn yẹn is too much.
Wọ́n wà mí, wọ́n wá mi, wọ́n rí mi náà ni. Wọ́n wá mi, wọ́n wá mi, wọ́n wá mi dáadáa, wọ́n rán oríṣiríṣi èèyàn sí mi, wọ́n wá, wọ́n wá mi, àmọ́ èèyàn tó bá fẹ́ lọlé ló máa rí, èmi ò fẹ́ lọ, èmi ò fẹ́ lọ, torí wọ́n fẹ́ kí n máa tọ́kì mi, wọ́n fẹ́ kí n di doctorate degree, masters, èmi ò dẹ̀ fẹ́ ka masters, èmi fẹ́ kọrin ni, wọ́n wá mi.
London pè mí Mr. Lover Lover, ṣáà sáwọn ọmọdé Mali, wáyà wáyà, ọ̀pá six body òòṣà, ìjáyà jáyà, bẹ́ẹ̀lì ti dí mi yìí, ọmọ náà gúṣí gúṣí, gbogbo ẹ̀ ń kó mi jẹ, ẹja tútù sushi sushi.
Orin tí mo kọ́kọ́ kọ, Akóyèbí Ṣíkì. Akóyèbí Ṣíkì la kọ́kọ́ kọ tí aráyé tẹ́wọ́ gbà tó bá fi fẹ́ gbọ́.
Kako bí ṣíkì, Nairobi pákó, kako bí ṣíkì, Nairobi pákó, kako bí ṣíkì, Nairobi pákó.
Àwọn ọkùnrin méjì máa ń ṣe àwọn business oríṣiríṣi tí a kò lè sọ ní orí afẹ́fẹ́. A máa ń ṣe àwọn business oríṣiríṣi. Àmọ́ olè ò sínú business tiwa. Àwọn ìjàlè. A máa ń ṣe àwọn business oríṣiríṣi.
Alábìnrin, mo bá ọ sọ̀rọ̀ fẹ́, ò ń ṣe falafolo. Wà fẹ́ kú lálẹ́ yìí, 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 má tẹ̀sójú ẹ̀ lálẹ́ yìí, tẹ̀sójú ẹ̀ lálẹ́ yìí.
Tẹ̀sójú ẹ̀, tẹ̀sójú ẹ̀ ọ̀rọ̀ Yorùbá tó ti wà nílẹ̀ tipẹ́ ni. Tẹ̀sójú ẹ̀ kọ́ pé everywhere dá, kò sí lórin tó jọ mọ́. Àmọ́ gẹ́gẹ́ bí olórin, èèyàn máa wo environment, èèyàn máa wo pé kí ló ń wà, kí ló ń jó sí, kí ni, ta ló, kí ló tí kọ, tẹ́gbẹ́ tó lọ ẹ bá kọ, ẹ mọ̀ pé tẹ̀sójú ẹ̀ kò sí nǹkan tó jọ mọ́ irú nǹkan bẹ́ẹ̀. Ìgbà tí Alfa Sule tó ń reign, ìgbà bàbá Bísí, bàbá that is to say, ìgbà yẹn mo ti kọ́. Tẹ bá farabalẹ̀ gbọ́, ẹ rí pé ó ní sound drama nínú, ó ní feel drama nínú, dance drama nínú. So ìgbà yẹn mo ti kọ́, àmọ́ àwọn kan wá kọ orin tó jọmọ́ bẹ́ẹ̀ nígbà yẹn gan pa, máa tọ́jú ẹ̀ pé mi fẹ́ máa dùn bí ẹlòmíì, kọrin mi máa jọ orin ẹlòmíì. A dẹ̀ wá tún ṣe, a dẹ̀ fi sí afẹ́fẹ́. Ó wá lọ pẹ̀lú àkókò tí ijó ṣọ̀kí ń lọ lọ́wọ́, tí ijó ṣọ̀kí ń lọ. So wọ́n dẹ̀ bá afẹ́fẹ́ gbà gẹ́gẹ́ bá ṣe ń fa afẹ́fẹ́ gbà tẹ́lẹ̀, ẹ ṣeun.
Wà fẹ́ kú lálẹ́ yìí, wà fẹ́ kú lálẹ́ yìí, wà fẹ́ kú lálẹ́ yìí, má tẹ̀sójú ẹ̀ lálẹ́ yìí, tẹ̀sójú ẹ̀ lálẹ́ yìí, má tẹ̀sójú ẹ̀ lálẹ́ yìí, tẹ̀sójú ẹ̀ lálẹ́ yìí. Jọgbọ́jọmọ, baby, I'm not a hooligan. Jọgbọ́jọmọ, baby girl, if you give me chance. Jọgbọ́jọmọ.
Mo ti ra bling bling January 5.
Old school àwọn ọmọ mi ní bling bling, mi ò ráyè, mi ò bling bling kọ́ ló gbé mi débi. So kí wọ́n fẹ́ máa bling bling fún nísìnyí, mi ò ráyè bling bling.
Okay. Reminisce mo ti wọlé, mo máa mú mi sùn, ọmọ mo kì í ṣàtọ̀lé. Fẹ̀tàn yẹn lẹ́gbẹ̀rẹ̀gẹ̀dẹ̀ mo fẹ́ wọlé. Mo wà bí mo tún ṣẹ́kù bí cement tó fi ń kọ́lé. SARS ló ṣe beat, I don't need a rap. Tí bá lànà gan Wheezy máa fọdún tún back.
Téèyàn bá ti mọ nǹkan téèyàn ń ṣe, téèyàn bá ti mọ̀ pé tó bá ti délé o, ah, Rẹ̀mí ló délé o, àbí Alhaji ló wà nílé yìí o, àbí tó bá ti wà níta, ẹ̀hẹ́n, Reminisce yẹn alága. Ó easy, kò sí wàhálà náà. Ìbá délé mi ṣe, ọmọ mi gan gbà mí ló máa ń sọ pé, "Daddy, your name is Reminisce." And yes, my name is Reminisce. Àmọ́ ọmọ mi ò rí mi bí Reminisce because gbogbo nǹkan tí èèyàn lásán bí ọmọ ẹ̀ nílé, ṣé ó mú ọ̀kẹ́, gbogbo ẹni máa ń bí, ṣé ó mú ọ̀kẹ́, kí ló kọ́ lé ní, ó yá wá kọ́ fún mi jẹ́ ń rí, ṣe fẹ́ ṣe báyìí báyìí, normal thing, kí ló fẹ́, do you want this, do you want that? Nǹkan tí normal person máa ṣe náà ni máa ṣe fọ́mọ mi nílé mi. Reminisce ò délé, Reminisce ò délé. So tí má dẹ̀ ti wà ń ta, tá bá ti wọ yàrá níta ti ṣe gbogbo ẹ̀, tá bá Reminisce ni àwọn tó bá ti wà ń lé, mo wà ń lé nìyẹn.
Dem dey feel am for Shogunle, dem dey feel am for Ajegunle, dem dey feel am for Jota, Surulere, dem dey feel am for everywhere. Wheezy Eleniyan, Lébùté Mẹ́ta, Reminisce Eleniyan.
Nǹkan mẹ́ta: mi ò mugbó, mi ò mórúkọ ọmọ tó wà nù tẹ̀ sójú ẹ̀. Kí ni kẹta? Mi ò ń bóra, mi jẹ́ ń para, mi jẹ́ mi ń bóra, mi ò ń para, mi ò ń para.
If only you would love me, love me, love me, love me right. If only you would hold me, hold me, hold me, hold me tight. Kí la fi ṣọkọ obìnrin, owó la fi ṣọkọ obìnrin, owó la fi ṣọkọ obìnrin, love me right. Kí la fi ṣọkọ obìnrin, owó la fi ṣọkọ obìnrin, owó la fi ṣọkọ obìnrin, hold me tight.
Kọ́ má gbọ́ nǹkan táwọn èèyàn bá ń sọ, kọ́ má gbọ́ nǹkan táwọn èèyàn bá ń sọ, torí àwọn èèyàn oríṣiríṣi nǹkan ló máa ń sọ, oríṣiríṣi formula lóníkálukú ní. Nǹkan tó ṣiṣẹ́ fẹ́ lòmíì ó lè máa ṣiṣẹ́ fún wọn. Most times kò ń ṣiṣẹ́ ni. Formula kan lèèyàn kan máa ń bá blow, lèèyàn kan bá ṣe, àmọ́ wọ́n máa sọ oríṣiríṣi fún yín, ẹ lọ pètè, ètè yín dúdú ni, àwọn ṣe like, àwọn obìnrin ò like, ẹ lọ gym, ẹ lọ máa gbé weight kíkùn yín ba lè pín, àwọn obìnrin ò like. Kò sí tí mo ṣe ń bẹ̀ mí gbé weight mi ṣe kan, àwọn èèyàn dẹ̀ like mi. Formula oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀, so kọ́ má gbọ́rọ̀ sí nǹkan tó bá ti bá láti inú ẹ̀ ni kò ṣe. Àkọ́kọ́ ni pé o gbọ́dọ̀ mórin kọ. Ìkejì dẹ̀ ni pé o gbọ́dọ̀ nígbàgbọ́ nínú ara ẹ̀, o gbọ́dọ̀ believe nínú ara ẹ̀. Lẹ́yìn yẹn, nǹkan tí anybody bá sọ, advice ni, secondary ni, kò ṣe nǹkan pàtàkì, secondary ni. O kò lè mú inú ẹ̀ kó lò, kó fi join èyí tó ti ní tẹ́lẹ̀, àmọ́ o gbọ́dọ̀ mórin kọ, o dẹ̀ gbọ́dọ̀ nígbàgbọ́ nínú ara ẹ̀. Ó tán.
Kí la fi ń ṣọkọ obìnrin, owó la fi ń ṣọkọ obìnrin, owó la fi ń ṣọkọ obìnrin, hold me tight.
Alága ìbílẹ̀ ló ń sọ̀rọ̀, Reminisce, Baba Afusa. Keep watching and listening to Kilarigbo. Ẹ ṣé lẹ́yìn.
Kí la rí gbọ́, ètò tí a fi ọ̀nà àrà gbé kalẹ̀ fún ìgbádùn ẹ̀yin olólùfẹ́ wa láti mú àwọn òṣèré jàǹkànjàǹkàn súnmọ́ yín pẹ́kípẹ́kí fún ìròyìn tó perégedé, bó ṣe ń lọ lójú agbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.